Sallama ala rasulillah wa ala alihi wa ashabihi wa man wala wa ba'd. A kí gbogbo ẹ̀yin èèyàn wa ní ilé eléyìí tí ẹ ń wò wá ní orí ètò. Àbẹ́lẹ́wọ̀n Allah subhanahu wa ta'ala níbi tí ọjọ́ fi ẹ̀mí wálẹ̀ tí àjọba Ramadan dé yòókù tó kù náà, ọlọ́mọdé wọn gbà lẹ́yìn wa. A ti ń bẹ lórí ètò pẹ̀lú yín lórí ètò wa, ètò yín eléyìí tí a fi máa dára wa ní ẹ̀kọ́. Àwọn àfáwà àgbà tí wọ́n ń bẹ lórí ètò pẹ̀lú wa tí wọ́n tún máa fún wa ní oúnjẹ ẹ̀mí, àwọn náà ní Fadilatu Ustaz Al-Imam Abdulhafiz Abdulwahab Ahmad bàbá àgbàlagbáwá, Ọlọ́run kó jẹ́ kí á rí wọn pẹ́. So níbi tí wọ́n ń gbé wa lọ lónìí, òun náà ní Suratul An'am, òun náà ni à ń lọ àyà 156, 151, òun náà ni a ti máa ṣe àǹfààní. Ọlọ́run kó bá ní gbọ́ àwọn afọwà sọ́nà. Bismillah.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على رسول الله. أما بعد، والسلام عليكم ورحمة الله وبركاته.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh.
A dúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Atọrọ sọ̀látù àti sàlám fún Ànábì wa Muhammad
Sallallahu alayhi wa sallam.
Ẹ̀rí ní ọjọ́ tòní, ìdí afẹ́yẹ̀wò náà ni al-wasaya al-ashr, àwọn àsọtẹ́lẹ̀ mẹ́wàá èyí tí ń bẹ nínú Suratul An'am láti àyà 151 dé àyà 153. Àsọtẹ́lẹ̀ mẹ́wàá, tí wọ́n bá ní àsọtẹ́lẹ̀, wàsíyà, wọn ni ọ̀rọ̀ tá a kan pámọ́. Yàtọ̀ tí bàbá fẹ́ kú, wọ́n fi bàbá ń sọ àsọtẹ́lẹ̀ fún àwọn ọmọ, ọ̀rọ̀ tó nípọn, ọ̀rọ̀ tó níye lórí, ọ̀rọ̀ táwọn ọmọ gbọ́dọ̀ tẹ̀lé. Nínú Suratul An'am, Ọlọ́run ní qul ta'alaw atlu ma harrama rabbukum alaykum.
أعوذ بالله من الشيطان الرجيم. قل تعالوا أتل ما حرم ربكم عليكم.
Ọlọ́run ní ìrẹ̀ Ànábì sọ fún àwọn mùṣírikùn, sọ fún àwọn gbogbo ayé, sọ fún àwọn Yẹ̀húdí, àwọn Nàsárà, àwọn ahlul kitab, sọ fún wọn pé ẹ máa bọ̀ kí n kà á fún yín ìtọ́lọ́run sọ pé òun ọ̀fẹ́, ìtọ́lọ́run sọ léèwọ̀, ìtọ́lọ́run ní kò dáa.
ألا تشركوا به شيئا.
Nǹkan àkọ́kọ́ tọ́lọ́run ọ̀fẹ́, òun náà ni kéèyàn mú nǹkan mi pẹ̀lú ẹ̀, kéèyàn pa nǹkan mi pẹ̀lú ẹ̀, kéèyàn máa pe nǹkan mi lẹ́yìn rẹ̀, kéèyàn máa dún nǹkan mi fún ẹlòmíì lẹ́yìn Ọlọ́run, kéèyàn máa wá náà lọ́wọ́ sọ́dọ̀ nǹkan mi lẹ́yìn Ọlọ́run. Ọlọ́run ọ̀fẹ́, nǹkan àkọ́kọ́ nù.
وبالوالدين إحسانا.
Àṣẹ ẹlẹ́ẹ̀kejì òní pé lẹ́yìn tẹ́ ẹ̀ bá ti mú nǹkan mi mímí Ọlọ́run tẹ́ ti ń sìn mí, àwọn òbí yẹn máa ṣe dáadáa sí wọn. Tí ẹ̀ bá ń sin lọ́run tí ń kírun, ṣùgbọ́n tí ò ṣe dáadáa sáwọn òbí rẹ̀, ó tún fẹ́ẹ̀lì. Ara àṣẹ látọ̀dọ̀ Ọlọ́run ni pé àwọn òbí yẹn ṣe dáadáa sí wọn. Inú àwẹ̀ láwà yìí, ẹlòmíì ò rí mí kí ẹyọ kan fáwọn òbí rẹ̀, kò lọ kí wọn gan, kò rí ẹ̀sẹ̀ agolo kan gbé fún wọn, ó sì láwọn òbí pé Ọlọ́run ní ẹ ṣe dáadáa sáwọn òbí yín o.
ولا تقتلوا أولادكم من إملاق.
Bákan náà, àwọn ọmọ yín, ẹ má pa ọmọ yín, àìsẹ́yún, àìpọmọ nítorí òsì, kí lọmọ jẹ, kí lọmọ òsè, kí ni o, kí lọmọ òmù. Ọlọ́run ẹ má pa ọmọ yín látara àìríjẹ àti àìrímu.
نحن نرزقكم وإياهم.
Ọlọ́run ní àwọn Ọlọ́run, àwa ni à á ṣe ìtọ́ ọmọ yóò ìtẹ́ jẹ àti ìtọ́ ọmọ yóò jẹ wà lásì. Àṣẹ ẹlẹ́ẹ̀kẹta nìyẹn. Ẹ gbọ́dọ̀ pa ọmọ yín. Kódà kí mùsùlùmí ọmọ sẹ́yún, kódà kí mùsùlùmí ọmọ pọmọ, kódà kí mùsùlùmí ọmọ gbọ́mọ jùnù náà.
ولا تقربوا الفواحش ما ظهر منها وما بطن.
Nínú àwọn àlùwàsọ́yà ashir, òun náà nìyí pé ẹ gbọ́dọ̀ débi ìwà àbàjẹ́, ọtí mímu, ṣìnà ṣíṣe, tẹ́tẹ́ títa, ẹ gbọ́dọ̀ débẹ̀. Ó di ẹlẹ́ẹ̀kẹrin náà.
ولا تقتلوا النفس التي حرم الله إلا بالحق.
Ẹnu àlùwàsọ́yà ashir ẹlẹ́ẹ̀karùn-ún, òun náà ni pé ẹ gbọ́dọ̀ pààyàn, ẹ gbọ́dọ̀ fìyàn ṣògùn owó, ó gbọ́dọ̀ fìyà rẹ̀ ṣògùn owó, ó gbọ́dọ̀ fìyàwó rẹ̀ ṣògùn owó, ó gbọ́dọ̀ fọmọ rẹ̀ ṣògùn owó. Ara àsọtẹ́lẹ̀ ni tọ́lọ́run sọ fún wa nínú sọ́tò ẹ̀ àmì. Ó gbọ́dọ̀ pààyàn, ẹ̀mí èèyàn gbọ́dọ̀ tọwọ́ rẹ̀ bọ́. Ọlọ́run ní
ذلكم وصاكم به لعلكم
Ọlọ́run ní Ọlọ́run máa ṣe wáàsí fún yín ní o, nǹkan pa fún yín ní o, kẹ́lẹ́ bá a ṣe làákàyè. Ẹni ọba ní làákàyè náà ní ó ronú sí pé gbogbo nǹkan tọ́lọ́run kálẹ̀ yìí kò dáa, èyí tó lọ́dà lọ́dà, èyí tí ọ̀dà kò dáa. Ẹ̀rẹ́ lẹ́ẹ̀kẹfà.
ولا تقربوا مال اليتيم.
Ọlọ́run ní ẹ gbọ́dọ̀ jẹ owó ọmọ òrukàn, ọmọ tí bàbá rẹ̀ ti kú, mata abúhu wa sọ̀gì, ẹ gbọ́dọ̀ náwó rẹ̀, ẹ gbọ́dọ̀ náwó rẹ̀ nínàkúnà, ẹ gbọ́dọ̀ Fi ọwọ́ lágbọ́mọ òrukàn lójú, kẹgbalẹ̀ rẹ̀, kẹgbalẹ̀ rẹ̀. Ẹ fọ́mọ òrukàn lẹ́tọ̀ọ́ rẹ̀, gbọ́dọ̀ jọ ẹ̀tọ́ ọmọ òrukàn.
إلا بالتي هي أحسن حتى يبلغ أشده.
Àyàfi lọ́nà tó dáa, bọ́yẹ fẹ́ raṣọ fún ni, ẹ fẹ́ ránjẹ fún ni, ẹ fẹ́ gbé lọ síbítù ni, ẹ lè mú bẹ̀ kẹ́ fi tọ́jú ẹ̀. Àbẹ́yìn náà bá rí tẹ́ jẹ tílẹ̀ dá, ẹ mú bẹ́ẹ̀ fi ẹ̀yin náà fi jẹ ẹlẹ́tọ́ àti jẹnu ọmọ òrukàn nígbà tí ebi bá ń pa yín. Ẹ̀rẹ́ lẹ́ẹ̀keje.
وأوفوا الكيل والميزان بالقسط.
Òṣùwọ̀n, òṣùwọ̀n, òṣùwọ̀n kóńgò, òṣùwọ̀n dẹ́ngẹ̀, ẹni tí ń tepo, epo pẹtrol ni, ẹ má dínkù mọ́. Ẹ̀yin náà ẹ máa kọ́ sí lára àwọn èèyàn gidi, bó fáàsì inú kèé dín kù, yóò ta òṣùwọ̀n rẹ̀ pé epo rẹ̀ dá, àwọn èèyàn tó bẹ́ẹ̀, ẹ̀yin náà ẹ kọ́ sí rẹ̀, ẹ kọ́ sí rẹ̀, ẹ má máa dín òṣùwọ̀n kù mọ́. Ẹ̀yin tẹ́ àwọn gbogbo ohun tẹ́ kálukú bá ti ń tà, kò gbọdọ̀ dín òṣùwọ̀n rẹ̀ kù. Ẹ pé òṣùwọ̀n, ẹ tó bá rí epo kún rẹ́ẹ̀sì, ẹ má máa fi sọ́kà àbí wọlé ẹ má fi rẹ́ẹ̀sì, ẹ má fi bẹ́ẹ̀ mọ́, ẹ má máa do rẹ́ẹ̀sì mọ́. Ọlọ́run ní la nukallifu nafsan illa Gbogbo àṣẹ tá a pa yín yìí kọ̀ọ̀kan já agbára yín, gbogbo ẹ̀ lè ṣe.
إلا وسعها.
Ẹ lè ṣe tó bá lòdì sókùn mọ́, àlùbáríkà ọmọ gòwò rẹ. Gbogbo ohun táwọn tá má dínkù mọ́ mọ́ wọn pé Ọlọ́run ní wáyé.
وإذا قلتم فعدلوا ولو كان ذا قربى.
Ẹlẹ́ẹ̀kẹjọ. Ọlọ́run ní tẹ́ bá fẹ́ sọ̀rọ̀, ẹ ṣe déédéé o. Kò bá àjẹ́ alásùnmọ́ yín ló bá jẹ̀bi, ẹ sọ fún kó jẹ̀bi. Bó wa ní ti dá ìyàwó mi lẹ́bi, sọ pé jẹ̀bi. Bó wa ní ti dá ọ̀rẹ́ mi lẹ́bi, sọ pé jẹ̀bi. Ọlọ́run ní ẹ ṣe déédéé, kò bá àjẹ́ ẹni tó súnmọ́ yín ló ṣe tí ọ̀dà. Ẹ gbọ́dọ̀ máa bo ẹni ibi láṣìírí. Ẹjọ́ ó yẹ pé ní tó ṣe yóò ṣe kí ni o, kódà. Ọlọ́run ní ẹ sòdodo tẹ́ bá fẹ́ sọ̀rọ̀, ẹ ṣe déédéé.
وبعهد الله أوفوا.
Ara àsọtẹ́lẹ̀ mẹ́wàá oní ẹni pé àdéhùn Ọlọ́run, ẹ pé Ọlọ́run la máa sìn, àní sìn kankan mímọ́. Ẹ pàdé Ọlọ́run, àdéhùn tẹ́ bọ́lọ́run ṣe kóun lẹ́ẹ̀ máa sìn, iyyaka na'budu
wa iyyaka nasta'in.
Ẹ má sìn Ọ̀ṣun, ẹ má sìn òkè, Ọlọ́run nìkan ni ẹ má sìn.
ذلكم وصاكم به لعلكم تذكرون.
Ọlọ́run ní eléyìí náà lọ́lọ́run kàn pa fún yín, ń ṣe wáàsí fún yín kẹ́lẹ́ bá rántí. Ẹni ó bá ní làákàyè ni ó rántí. Ló fi sọ pé làálàá kan tákìlẹ̀ láwọ̀kọ́ wá ní làálàá kan tákìlẹ̀ rú. Bí yóò bá ní làákàyè kò ní ní tí èdè kan mọ́lẹ̀. Ọlọ́run ní kẹ́lẹ́ bá máa rántí, ẹ tún máa tún gbọ́yẹ̀wò pé Ọlọ́run lélẹ́yìí ọ̀dà àsọtẹ́lẹ̀ ní wa anna
وأن هذا صراطي مستقيما فاتبعوه.
Ọlọ́run ní ojú ọ̀nà tó ń Ọlọ́run tó dúró tọ́ ní, òun ní gbogbo dáadáa tó ń pè yín sí, ètò ń kẹ́ jìnnà sí ojú ọ̀nà dáadáa ní ojú ọ̀nà Islam, ojú ọ̀nà òdodo, ojú ọ̀nà ìpé àdéhùn, ojú ọ̀nà ìṣe dáadáa sáwọn òbí, ojú ọ̀nà tọ́tọ́ ni mò ń pè yín sí, ẹ tẹ̀lé.
ولا تتبعوا السبل فتفرق بكم عن سبيله.
Àwọn ojú ọ̀nà dáadáa yòókù ẹ má tọ̀. Wọ́n ní jọ́ kan níbi wa Muhammad, àníbi ń fàlà báyìí, ó fàlà kan báyìí, ó wá ń ka àwọn àlà kéékèèké, ó kọ́ sẹ́gbẹ́ ọ̀tún, ó kọ́ sẹ́gbẹ́ òsì. Àníbi ní sẹ́rẹ́ tí mo fà yìí, ojú ọ̀nà tọlọ́nu. Sẹ́rí tẹ́lẹ̀ yìí, ojú ọ̀nà búnu, gbogbo kéékèèké ojú ọ̀nà búnu. Ala kulli sabili minha shaytan. Ojú ọ̀nà kọ̀ọ̀kan wá lè sùn tilẹ̀ ọgọ́ sí oṣù níbi Ògún ọgọ́ bẹ́ẹ̀ pé òun ó máa sìn lọ́nà látọ̀ bí Ògún, níbi Ọ̀ṣun òun ó máa sìn lọ́nà. Gbogbo ojú ọ̀nà tọlọ́run, ojú ọ̀nà ká kírun, olójú ọ̀nà tọlọ́run tó dúró tọ́, ètò Ọlọ́run fẹ́ ká tẹ̀lé.
ذلكم وصاكم به لعلكم تتقون.
Ọlọ́run ní àsọtẹ́lẹ̀ tó ń sọ ní kẹ́lẹ́ bá páyọ̀ Ọlọ́run. So àwọn àfà wọ́n ní man ta'aqqala ta'azakkara wa man tadhakkara yattaqi. Ẹni tó bá ní làákàyè yóò rántí ọ̀rọ̀ Ọlọ́run. Ẹni tó bá ti rántí ọ̀rọ̀ Ọlọ́run yóò páyọ̀ Ọlọ́run. Torí pé gbogbo àná wọn, ah, wọ́n mọ̀ ní eléyìí ọ̀dà, wọ́n mọ̀ ní eléyìí ọ̀dà, wọ́n mọ̀ ní eléyìí ọ̀dà. Yìí ló fi jẹ́ pé gbogbo ẹnì kọ̀ọ̀kan wa, gbogbo àwọn àsọtẹ́lẹ̀ tọ́lọ́run pa wá láṣẹ yìí ní Suratul An'am, ẹ jẹ́ á tẹ̀lé. Má mú nǹkan kan mímọ́ Ọlọ́run, ṣe dáadáa sáwọn òbí rẹ, má ṣẹ́jú mọ́, má pààyàn mọ́, ìwọ ọmọge àti ìwọ ẹ̀gbọ́n náà, ìwọ bọ̀dá, má ṣẹ́yìn fóbí mọ́, lọ́yọ́ dànù, ẹ̀ṣẹ̀ ni Ọlọ́run ò fẹ́. Bákan náà, kí á má di òṣùwọ̀n kù, ká máa pé òṣùwọ̀n. Bákan náà, ká má di owó ọmọ òrukàn, dúkìá táwọn òbí ọmọ òrukàn filẹ̀, ẹ má gbẹ́sẹ̀ lé, ẹ má gbẹ́sẹ̀ lé. Ẹ ṣe dáadáa sí ara lé, ẹ sòdodo nínú ọ̀rọ̀. Abẹ́lẹ́ ọba àlekíọlá, èyí tá a gbọ́ yọ lọ́jọ́ sí aláǹfààní. Ojú ọ̀nà kankan tó dáa kò sí mọ́ kọjá Ìsìlámù yìí, òun náà ni abẹ́lọ́ bọ́lọ́run ti ṣe fáwọn ẹni ìṣáájú tó pa wọ́n lórí rẹ̀. Ọlọ́run Ìsìlámù yìí náà kọ́ lọ́wọ́ gbẹ̀mẹ̀jà náà lé lórí. Ọlọ́run má jẹ́ padà sí bóde bá wa. Subhanaka Allahumma wa bihamdika, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk.